Ẹ káàsán mọ́ àmọ́ mi wá láti iléeṣẹ́ Koiki Media. Ǹjẹ́ ẹ lè bá dárúkọ orúkọ yín?
Orúkọ mi Ìyáàfin Àṣàbí Olúwọlé.
Ọjà wo ni a wà báyìí àti pé ìlú ìpínlẹ̀ wo ni?
A wà ní ọjà Àrígbájó, ìpínlẹ̀ Ògùn State, Abẹ́òkúta.
Ìpínlẹ̀ Ògùn.
Ìpínlẹ̀ Ògùn la wà.
Ǹjẹ́ ẹ lè bá wa sọ ohun tẹ́ rí sí gbogbo bí nǹkan ṣe ń lọ gẹ́gẹ́ bí a ti wà ní àsìkò ọdún báyìí àti àsìkò tá à ń ṣe ẹ mọ̀ end of the year party àgbogbo nǹkan, kí lóhun tẹ́ rí tẹ́ lè bá wa sọ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí?
Nǹkan tí mo rí tí mo lè bá yín sọ ni pé nǹkan ti wọ́n jù, nǹkan ti wọ́n jù. Irú rice nísìnyí tá a rà láti 400, ó yá, ó di 500, ó di 600. Nísìnyí lọ́jà, à ń ra rice nínú ọjà báyìí ní ₦850. So nílé à ń rà ní 900. Àwọn nǹkan díẹ̀ díẹ̀, bóyá bí ata, irú ata ń sìn, tí wọ́n bá fẹ́ sebẹ̀, tẹ bá sì ní 400, 500, èèyàn á sebẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó kù ó ti wọ́n jù lọ́jà náà, nǹkan ti wọ́n. So nǹkan tí mo rí sí nìyẹn pé kọ́lọ́run jọ̀ọ́, kọ́lọ́run kó bá wa kí gbogbo ẹ̀ kó dẹ̀rọ̀, nǹkan ti wọ́n jù. Kọ́lọ́run má febi pa wá, kó má fìyàn bá wa jà.
Ẹ dákun, èwo lẹ̀yin ń tà níbí báyìí? Ṣé ọ̀rọ̀ oúnjẹ lẹ́yìn náà ń tà ní àbí èwo?
Àwọn oúnjẹ kọ́ lèmi ń tà o, nǹkan tí wọ́n ń lò bóyá bíi jerry's and ká sọ pé makeup, jerry's, kí ni àwọn nǹkan tí mò ń tà nìyẹn.
Èwo lẹ̀yin ń tà? Make up, gbogbo àwọn yẹn. Bó lẹ wá rí ẹ̀yìn, bóun business yẹn ṣe wá ń lọ lọ́tẹ̀ yìí? Ṣé àwọn èèyàn wá ṣe oge ní time yìí lórí pé ọdún ti dé sí yìí? Ṣá àwọn èèyàn wá wọ́n wá tọ́ paint, wọ́n wá tọ́ àwọn nǹkan wọ̀nyẹn?
Àwọn èèyàn tí ń wá díẹ̀díẹ̀ bọ̀, àwọn èèyàn wá púpọ̀. Àwọn èèyàn sọ pé nǹkan táwọn máa jẹ làwọn sì ń wá, pé nǹkan tá máa jẹ làgbà ń tá máa ṣe, báwọn Yorùbá ṣe máa ń sọ. So àwọn èèyàn wá rajà, àwọn èèyàn díẹ̀díẹ̀ náà là ń rí. But mo nírètí pé tó bá yá, tọ́dún bá ti wọlé, bóyá bí on the 25, 35, on the 1, bóyá wọ́n á tún change.
Wọ́n wá ṣera wọn lóge.
Exactly.
Ó sì dá ká máa ṣera wa lóge àbí bò?
Bẹ́ẹ̀ ni, ó dáa ká máa tára ṣe,
Ká máa táwa ṣe, ká máa fi ẹwà kún ara ẹwà tọ́lọ́run fún wa.
yes, fún ara.
So àmọ̀ràn wọn lè wá ní fún àwọn ìjọba Aisha, àwọn ìjọba wa lápapọ̀?
Àmọ̀ràn tí mo ní fáwọn ìjọba wa ni pé kán jọ̀ọ́, gbogbo nǹkan tó rọ̀ yìí ó ti le jù. Kán sọ gbogbo nǹkan dẹ̀rọ̀, kán ibi tí rice wa kán jọ̀ọ́, kán bá wa ṣí border. Káwọn èèyàn tó ń jẹ́ bá ti kúrò nínú ìṣẹ́, iṣẹ́ ti bù ṣe. So káwọn ìjọba wa kán jọ̀ọ́. Àwọn èèyàn bí ń pa àwọn èèyàn gan o, gan o, ẹni tó kàn ló mọ̀ o. Àbúrò ò ní kàn wá o. So káwọn ìjọba wa jọ̀ọ́. Tí oúnjẹ bá ti wà, tí iná wà, dẹ́ kò sí iná, kò sómi, gbogbo ẹ̀. A kàn ń rọ́gẹ̀dì ni. So kán jọ̀ọ́, kán ṣàánú wa nílùú Nàìjíríà, kán má yẹ kébi pa wá, kán má yẹ kíyà jẹ wá. Wọ́n ní ká vote fún wa, vote fún wọn. Òun ni gbogbo ẹ̀ ń rí báyìí, so kán jọ̀ọ́.
Ajé wa lágbára Ọlọ́run o. So ẹ ṣeun gan ma, ẹ ṣeun gan ma. Ẹ dárúkọ ọjà lẹ́ẹ̀kan sí i.
Ọjà táwa yìí ni wọ́n ń pè ní ọjà Àrígbájó, local government under Ogun State, Abẹ́òkúta.
Ẹ ṣeun gan ma. So once again, it is the 24th of December 2023. Koiki Media bringing the world closer to your doorstep.